Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé Musiliu lẹ́kọ̀ọ́, olú ọmọ Musiliu mi lọ́yìn o, bẹ́ẹ̀ lọ́mọ ọkọ Àyìndé Musiliu sáàtì rẹ̀ yẹn. Àyìndé wéé o, wéé láyìí o, ó ń jọra ìwà ẹ̀. Wéé o, wéé láyìí o, ó ń jọra ìwà ẹ̀ o. Àṣọdàdà lẹ́ni lẹ́yìn. Àṣọdàdà lẹ́ni lẹ́yìn. Nítorí ọ̀dọ́ wẹ́yẹ. Ọ̀rọ̀ mi tó ti ní ṣèbínú. Ẹ̀dá tó fẹ́ ṣe kì í gbèrò kiri. Ẹ̀ ń gbẹ̀yìn dé. Ìgbà tí ẹ̀ ń kò ṣe ní àbá ọkàn yóò kájú oṣù. Ẹni lórí lórí fọ́. Ṣé àyẹ̀dẹ́ ṣé múlẹ̀ ṣe múlẹ̀ kò sí nínú. Ojú bá pọ̀ jù ẹni àrídẹ̀rẹ̀dẹ̀rẹ̀ kò sí nínú. Ẹ̀yìn ẹni là á ti mọ́ ká kò sí nínú. Ó ṣe bẹ́ẹ̀ lédè ọ̀pá lójú ẹni kò sí nínú. Kò sí nínú àkúsọ̀yà, kò sí nínú. Ọlọ́run ọba tó ní ìbùrùjì, ọmọ àbẹ̀mí tó ní ilé ayé mi. Ṣáàtì ọ̀rọ̀ ẹ̀mí gígùn, àlàáfíà, kó tún lọ ṣáàyàn ilé, àbí ilé ayé ayé. Ọ̀rọ̀ àkóbá ọ̀rọ̀ ọ̀rọ̀ àdábà ọ̀rọ̀ bìlísì. Olúwa máa ń bá ẹ̀ àyè kò sí nínú. Gbogbo yín, àìjẹ́ náà wọ́n yẹ Musiliu. Aláàjì Sule mọ̀nà mi kúndẹ́lẹ́sì. Àìjẹ́ náà wọ́n yẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣọ ọ̀la níbí. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ dúró báyìí o. Ẹ mọ̀ bá ìdè jábẹ́. Ẹ̀yin jẹ́ ní ibẹ̀. Ọmọ jẹ́ ní ibẹ̀. Àìjẹ́ sí ìlú. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá ọ̀rọ̀ yìí o, àní sẹ́ǹsì tó tóbi tó. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá ọ̀rọ̀ yìí o, àní sẹ́ǹsì tó tóbi tó. Orí ọmọ ló sọmọ, ìyá tí bàbá ọmọ ló kọ́mọ yọ o, ọ̀tá ògbèrò ìgbẹ́ kọ́ta. Orí ọmọ ló sọmọ, láti bàbá ọmọ ló kọ́mọ yọ o, ọ̀tá ògbèrò ìgbẹ́ kọ́ta. Ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ wẹ̀ ó ká lọ. Ìgbà funfun lóró mi, ayé, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ wẹ̀ ó ká lọ. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, Àyìndé òye sá fún wọn. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, Àyìndé òye sá fún wọn. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, Àyìndé òye sá fún wọn. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, Àyìndé òye sá fún wọn. Àyìndé ní Musiliu olú ọmọ. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Àárín wọn àti sáàtì lámọ̀ ní ìlera Àyìndé gbogbo tó bá ti fẹ́ ní kó máa sọ fọlọ́run ọba.
Ẹ̀sìn. Òkèké láyé ní wáyé. Òkèké láyé ní wáyé. Àyè òbá fáwọlẹ̀ òkò dáfá. Òkèké láyé ní wáyé. Òkèké láyé ní wáyé. Òbá fáwọlẹ̀ òkò dáfá. Bẹ́ẹ̀ túká ẹni bí mọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ túká o, ẹni bí mọ̀rọ̀ mi. Olú tààrà bá balẹ̀ àfọ̀kàyọ̀ká. Bẹ́ẹ̀ túká ẹni bí mọ̀rọ̀ mi. Àyìnbó bẹ́ẹ̀ túká o, ẹni bí mọ̀rọ̀ mi. Tààrà bá balẹ̀ àtúkàyọ̀ká. Àyìnbó òṣèlú ẹ̀fà mi mọ́ra. Àjẹ́lẹ̀ ẹ̀fà mi mọ́ra. Obìnrin bá rògbà àfàmàlẹ̀. Òṣèlú ẹ̀fà mi mọ́ra. Àjẹ́lẹ̀ ẹ̀fà mi mọ́ra. Obìnrin bá rògbà àfàmàlẹ̀. Àjẹ́mi Mùsùlùmí ó pọ̀ lọ sórí máa sọ́nà àbí kí n dákẹ́ náà. Olú ọmọ má kì í sọ ẹ̀rọ ọ̀gá gbogbo ẹni. Ẹ jẹ́ àpọ̀lùdà nítorí Mùsùlùmí Àyìndé. Ẹ̀yin olómele ẹ jẹ́ ká fi sí pa torí Mùsùlùmí Àyìndé o. Ẹ sọ̀rọ̀ Àyìndé wà níwọ̀n nítorí pé orí yóò sọ̀rọ̀ fún orí gbogbo ẹ sọ̀rọ̀ Àyìndé wà níwọ̀n. Ẹ sọ̀rọ̀ Àyìndé wà níwọ̀n nítorí pé orí yóò sọ̀rọ̀ fún. Ànábì gbogbo ẹgbẹ́ owó ní gbogbo kálẹ̀ gbogbo yín Àyìndé náà yín ẹgbẹ́ wa ẹ̀yìn àwọn ṣàṣà olú ọmọdé ọwọ́ yín o ọjọ́ ẹ̀yìn àwọn ṣàṣà. Àtàwọn gbọ́dọ̀ yìí mọ́lẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ ó dáwọ́ ẹ̀yìn àwọn ṣàṣà. Ọwọ́ wa ló bọ́ sí Àyìndé, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ̀ kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ wo ọwọ́ wa ló bọ́ sí. Àyìndé ọwọ́ wa ló bọ́ sí. Ẹ̀sìn ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ̀ kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ wo ọwọ́ wa ló bọ́ sí. Olú ọmọ ẹ̀ka wa ń pẹ́ wò. Ẹ̀yìn ẹ̀ka wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ọba, ẹ̀ka wa ń pẹ́ wò. Àyìndé ẹ̀ka wa ń pẹ́ wò. Ẹ̀ka wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ọba, ẹ̀ka wa ń pẹ́ wò. Olú ọmọ tiwa lọ́lọ́run ó ṣe. Àyìndé tiwa lọ́lọ́run ó ṣe. Ẹ̀bá náwó náwó bẹ́ẹ̀ ló ní gbèsè. Tiwa lọ́lọ́run ó ṣe. Tiwa lọ́lọ́run ó ṣe. Àyìndé tiwa lọ́lọ́run ó ṣe. Pẹ̀lú ẹ̀bá náwó náwó bẹ́ẹ̀ ló ní gbèsè. Tiwa lọ́lọ́run ó ṣe. Àyìndé àwíwíwíwí ẹlẹ́yìn ló gbọ́. Afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́yìn ló gbà. Àgbẹ̀rù sílẹ̀ àtúnfẹ̀ẹ́nu wí. Àpótí aláǹkàrà yámúyámú. Ohun tẹ́ ẹ ṣe ló ń tù yín lára. Ìwà tẹ́ ẹ wù ló ń ta yín lẹ́rù. Amúnisìn wí amúnisìn sọ. Amúnifòkòrò pẹ̀lú bàbá. Àyìndé o, Mùsùlùmí. Àyìndé Mùsùlùmí. Olúọmọ Mùsùlùmí. Àyìndé Mùsùlùmí. Olúọmọ Mùsùlùmí.
Létí àbálẹ́kùn ló ń náwó tàyíndé. Ọmọ balógun ló ń náwó tàyíndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.